Aláròye máa wí o.
Fàwọ̀rajà ní ọkọ mi, ká ní mo mọ̀ wípé irú ẹ̀dá báyìí ni, mi ò ní í fẹ́ ẹ, Sherifat ló sọ bẹ́ẹ̀. Iwájú onídàájọ́ abilékọ Tóyìn Àlùkò tílé-ẹjọ́ kọ̀kọ̀kọ̀kọ̀ kan tí wọ́n ń pè ní Area Court lágbègbè Sẹ́ńtà Ìgboro nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara làwọn tọkọ-taya méjì kan, abilékọ Sherifat Bámidélé àti ọkọ rẹ̀ Ọ̀gbẹ́ni Sulaiman Popoola, wọ́ ara wọn lọ lọ́jọ́rùú Wednesday ọjọ́ 17 oṣù kẹfà ọdún yìí. Sherifat tó gbé ẹjọ́ ọkọ rẹ̀ lọ sí kóòtù náà fẹ́ kí adájọ́ bóun tú ìgbéyàwó ọdún kan tó wà láàrin àwọn méjèèjì ká ní, nítorí tó fẹ̀sùn kan ọkọ rẹ̀ wípé kì í ṣe ìtọ́jú òun nínú ilé gẹ́gẹ́ bó ṣe yẹ. Ìyáálé ilé yìí ní ọdún 2024 lèmi pẹ̀lú ọkọ mi yìí Sulaiman Popoola ṣègbéyàwó nílànà ẹ̀sìn mùsùlùmí, ṣùgbọ́n bó bá jẹ́ wípé mo mọ̀ pé irú ẹ̀dá bẹ́ẹ̀ ni, mi ò ní fẹ́ ẹ rárá. Fàwọ̀rajà ni, ojú rẹ̀ tutù níta ni, ó gbóná jọ̀ìnjọ̀ìn nínú, kì í fowó oúnjẹ sílẹ̀ nínú ilé fẹ́mi àti ọmọ kan ṣoṣo tí mo mú wá fẹ́ ẹ. Kódà nígbà tí owó ilé wa tán, èmi ni mo tún sáré sọ́tùn-ún sósì láti sanwó ilé náà. Bẹ́ẹ̀ kì í ṣerú ìgbésí ayé tí mo fẹ́ rèé. Bí mo bá sì ti béèrè wípé kó mówó wá tàbí kó sanwó nǹkan tá a jẹ, á lóun kò lówó lọ́wọ́ ni. Ní kúkúrú, olúwa mi, ẹ tú wa ká ní nǹkan tó wù mí, mi ò fẹ́ kú báyìí o. Báyìí ni ìyáálé ilé náà ṣe sọ. Níwọ̀n ìgbà tí kò sí ọkọ ìyàwó tí í ṣe olùjẹ́jọ́ náà, adájọ́ ní kí ìyàwó náà ṣe sùúrù. Ó sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 12 oṣù kẹjọ ọdún yìí.